ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولي الصالحين. وأشهد أن سيدنا محمدا عبده ورسوله. اللهم صل وبارك على سيدنا محمد بن عبد الله وعلى آله وأصحابه أجمعين. Akí Ọlọ́run ọba tí ó tó kí, ọba tó ní ọpẹ́ lọ́dọ̀ tó sì ní ẹ̀yìn lọ́dọ̀, ọba tó yẹ ká mọ̀ fún lọ́pẹ́ ká máa yìn lóòrèkóòrè lórí oore tí ó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọba yìí náà là ń kí òun, àánú rẹ̀ lórí wa, Ọlọ́run mọ́ dáwọ́ kẹrẹ̀ dúró lára wa. Oore tó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa ó pọ̀. Wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Bàbá ní àmọ́ ká lẹ́yọ̀lẹ́yọ̀ àlè ká. Ìbáyìí tá wa ń dúpẹ́ yìí, Ọlọ́run ṣàṣàlékún rẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Àwa darí gbogbo ohun tí ń jẹ́ bùkátà ayé wa sí ọ̀dọ̀ Ọlọ́run bàbá Allah tí wọ́n bá ẹ̀dá gbọ́ bùkátà. Òkè ìṣòro wájú ẹnì kọ̀ọ̀kan wa tí ń bà lẹ́rùn, Ọlọ́run bá wa sọ di pẹ̀tẹ́lẹ̀. Kò sẹ́ni tó lè ṣe tó tayọ Ọlọ́run ọba yìí náà. Abẹ́ ọ mọ́ wò tí wá yìí, bá wa yanjú rẹ̀. Àforíjì tó péye àtọ̀rọ̀ rẹ̀ o lórí àwọn ẹ̀ṣẹ̀ wa tá a mọ̀ dá, ìta a mọ̀ dá, yáfi ẹnì kọ̀ọ̀kan wa. Ohun tí ń jẹ́ èrè Ọlọ́run nù. Ó máa ń gbójú kúrò lára ẹ̀ṣẹ̀ ni tó bá jẹ́ pé ohun tá à ń ṣe nínú ayé ni ayé yìí bá kí má jẹ́ ayé má. Àmọ́ kábíyèsí rẹ̀ Ọlọ́run bàbá Allah, àwa tọrọ ìmọ̀nà tó péye. Ọlọ́run má ṣì wá lọ́nà òun. Wọn ní títí ń bẹ lórí ìlànà lónìí, Ọlọ́run bá wa fẹsẹ̀ wa fi múlẹ̀ ń bẹ o. Àdánwò tí ó dé ní ìṣòro ní wàhálà ní fìtínà ní tá a dẹni tí yóò kó lórí ìlànà súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run má fi kẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹni ó bá fi mọ̀nà náà ni ó mọ̀nà. Ọba pinnu pé òun nífẹ̀ẹ́ dá kan mọ̀nà, kò sẹ́dá kan tó lè fi mọ̀nà láéláé. Ṣàánú wa. Látara rẹ̀ náà láti jẹ́rìí pé ọ̀kan ṣoṣo ni ọ́. Ò bímọ, ò lórogún, ò lálàfíjọ, ò lálàfiwé. Ṣàánú wa. Àtúnjẹ́rìí pa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ rẹ̀ ni, ẹrú rẹ̀ ni. Òun náà ló gbé ránṣẹ́ sí wa kó lè máa jẹ́ olùgbàlà wa, olùtọ́nisọ́nà, olùpè wá sákìyèsí kí àtọ́lá tó pé Ọlọ́run bá wa ṣe fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad àtòun àtàwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn ọmọ àfíà dórí òkú ẹnì kọ̀ọ̀kan wa. Gbọ́n afá tí wọ́n kọ́ wa ní àwọn ọ̀gá wa ní Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmọ̀ yẹ wọn. Pàtàkì jùlọ àwọn bàbá wa Fadilati Shaykh al-Marhum bi'idhnillahi ta'ala, àwọn bàbá wa Shitu Thani rahimahullah, àwọn bàbá wa Ahmed al-Fati Shitu Thani rahimahullah, Àwọn bàbá wa Ahmed Al-Fati Elégbèdé rahimahullah, kan bàbá wa lọ́mọlẹ̀ gbàgbé, àwọn bàbá wa Sefu Zakari Kọ́ṣe rahimahullah, kan gbogbo àwọn òkú náà lọ́ọ̀bẹ pátá yányá ló ń bá wa ṣe wọ́n lẹ́ni kẹ́ kó ṣe wọ́n lẹ́ni gẹ̀. Àwọn òbí wa tí wọ́n ń bẹ láyé, ẹ̀mí gígùn, àlàáfíà ara bá wa ṣe fún wọn, kẹ́ wọn fún wa bí wọ́n ṣe kẹ́ wa ń kékeré. Òṣòro tá a lè ṣe kò lè dàbí ìkéré Ọlọ́run bàbá Allah. Ọlọ́run sábà wa kẹ́ wọn. Kan gbogbo àwọn afáwa pátá, àwọn ọ̀gá ẹni kọ̀ọ̀kan, wọn olólùfẹ́ wa, ìkan àwọn dọ́kítọ́rù wa tí wọ́n jẹ́ ọ̀gá wa lónìí, kudwatu hasana wa, àwọn bàbá wa Professor Dr. Abdulhamid Shitu Thani kalahullah, Ọlọ́run bá wa lákìyèsí bàbá, bàbá kún wọn, bá wa pẹ̀lú wọn. Ìkan àwọn mùsírìfù wa alágbó létà ń bẹ yìí tí wọ́n ń darí wa pẹ̀lú làákàyè, pẹ̀lú òye, pẹ̀lú ìmà, Ọlọ́run bá wa lékún oore yín, bá wa lékún ayọ̀ yín, bá wa lékún ìdùnnú yín. Àwọn bàbá wa tá a fi ọwọ́ tí a àpẹẹrẹ fi dárúkọ wọn, Fadilati Sheikh Dr. Abdulrahim Shitu Thani hafidhahullah. Fi wá kan gbogbo àwọn ọmọ bàbá tí wọ́n gbé iléeṣẹ́ ìkalẹ̀ sí iléeṣẹ́ Sunna TV yìí kó máa jẹ́ ìmọ́lẹ̀ fún Islam, àlékún òye, àlékún ìmọ̀, àlékún ìkẹ́ àánú láti ọ̀dọ̀ Ọlọ́run fún gbogbo àgbáńlá ayé pátá. Ẹ̀ ní mọ̀nira, ìdààmú ò ní jẹ́ tiyín, wàhálà ò ní jẹ́ tiyín lẹ́yìn àti lálùkìyàmà. Ibi iṣẹ́ ìṣèyàn Ọlọ́run yóò máa bá wa fi àlùbáríkà sí. Kò sí ohun dá lè tọrọ fún yín, Ọlọ́run ló bá ẹlẹ́sàn-án ní ó san yín lẹ́sàn-án lóore. Ẹ̀san yín ti wà ń bẹ̀. Gbogbo ohun tẹ́ wàá ṣe tí ó ba ẹ̀san ni jẹ́, Ọlọ́run yẹ dédìí rẹ̀ láéláé. Ó bẹ̀rẹ̀ láti orí àwọn ọlọ́lá wa Alhaji Abdulrazak, àwọn bàbá wa Alhaji Musa, àwọn bàbá wa Alhaji Yakub, gbogbo wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run mọ́ ọmọ yìí wa, Ọlọ́run san wọ́n lẹ́san lóore. Gbogbo àwọn ọmọ ìyá wa náà táwa jọ ń ṣiṣẹ́ ní iṣẹ́ Sunna TV, àtọkùnrin ibẹ̀ àtobìnrin ibẹ̀, àánú Ọlọ́run mọ̀ jẹ́ tiwa o. Ànígbàgbé yín náà tẹ́ ń tẹ̀lé Sunna TV lọ́sàn-án lóru, tẹ́ fààyè yín lẹ̀ fún Ọlọ́run, tẹ́ fààyè yín lẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ibi iṣẹ́ ìṣe tí náà Ọlọ́run yóò bá fi àlùbáríkà sí. Ìdààmú ò ní jẹ́ tiyín náà, gbogbo wàhálà yẹn bá níbi tó ti lérè láyé àti lálùkìyàmá. Akíyẹnì kọ̀ọ̀kan wáyé pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Naam, ìdánilẹ́kọ̀ọ́ wa táàmù wa fúnra wa ó dálé lórí hifdhul asrar, ahmiyatuhu wa mawatinuhu. Ọ̀rọ̀ ńlá ni, ẹ̀kọ́ ńlá ni fún gbogbo àwa tí Ọlọ́run bàbá ní a máa láǹfààní àti lè máa tẹ̀lé Sunna TV. Hifdhul asrar, àwọn àṣírí tí ń bẹ nínú ayé láàrin lọ́kọláya, ọ̀gá sọmọṣẹ́ ni, ẹ̀gbọ́n sábúrò ni, nínú ẹbí ni, nínú ara ni, láàrin bàbá àtìyá àti gbogbo wa àtàwọn olólùfẹ́. Ẹ̀sìn Islam fẹ́ pè wá sákèsí pé àwọn àṣírí báwo la fẹ́ ṣe gbà fata fi protéger tí ò ní di pàṣírí tá a gbé síra wa lọ́wọ́ yóò mọ tú jáde síta. Nítorí títú jáde àṣírí síta yìí, a gbọ́dọ̀ sọ̀rọ̀ pé kí ni àmìyá rẹ̀, pàtàkì ìdáàbòbò ohun tí ń jẹ́ àṣírí ká má jẹ́ ó tú jáde síta. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti bàjẹ́ nínú ayé tí ò ṣe tún ṣe mọ́. Wàmẹ̀wà tínú àwọn ààyè ó ní ìmọ̀ díbi pé a fẹ́ máa gbàṣírí pamọ́ sí àárín àwọn olú ẹ̀kọ́ mọ̀ ṣẹlẹ̀ sí. Ló fi jẹ́ pé bẹ́yẹn bá ti ń bẹ nínú ayé, ó gbọ́dọ̀ mọ pàtàkì ohun tí ń jẹ́ àṣírí tí wọ́n bá gbé sí lọ́wọ́ pé bá mi tọ́jú àṣírí yìí síbẹ̀, má jẹ́ kẹ́nìkan gbọ́, etí méjì ò gbọ́dọ̀ tí ì gbọ́, tọ́jú rẹ̀ síbẹ̀. Kí ni pàtàkì rẹ̀? Nítorí àwùjọ tá ń bẹ lónìí, a ti ṣàfẹ́kùn tí ń jẹ́ ìgbàpamọ́, tí ń jẹ́ àmánà. Tá a bá sì ṣàfẹ́kù rẹ̀, gbogbo nǹkan ó mọ mẹ́hẹ̀ ni, yóò mọ dàrú ni. Làwọn afáfin yìí wáyé pé inna hifdha sirra wa kitmanahu min al-fada'ili allati amara nabiyyu sallallahu alayhi wa sallam biha. Ká tọ́jú àṣírí, ká gbàṣírí pamọ́, ha, nǹkan ńlá ni o. Nínú àwọn ìwà ọlọ́lá tánàbí pa wá láṣẹ rẹ̀ pé bàbá fi dá ẹni rí mọ̀ tó jẹ́ mùmínì òdodo, ó gbọ́dọ̀ láṣìírí. Tí wọ́n bá gbàṣírí lé lọ́wọ́, tí wọ́n gbé sílé lọ́dọ̀, ó gbọ́dọ̀ tọ́jú rẹ̀. Nínú àwọn ròyìn min akhlaqil mu'minin, nínú àwọn ròyìn mùmíní ni bó bá ti ṣàfẹ́kù yìí pé àṣírí tí wọ́n gbé sóhun lọ́dọ̀ ó ti tú jáde o, ó ti mẹ́hẹ̀ nínú sáfù àwọn mùmíní. Wáàrin ní kò tún ṣe wa ifsha'uhum wa nashruhum min akhlaqil munafikin. Ètò àṣírí tí wọ́n gbé lọ́wọ́ wa, ètò jáde síta káwọn èèyàn gbọ́, ká fún ká ha, nínú àwọn mùnáfìkì ni.
Naha nabiyyu sallallahu alayhi wa sallam anhu, anabi kọ̀ nípa rẹ̀ pé má dánwò mà. Izi innahu yadkhulu fi khiyanati al-amana, ń bẹ lábẹ́ yìí pé o jàmbá àmánà tí ń gbé sí ọ lọ́dọ̀. Pàtàkì rẹ̀ nìyẹn. Lànàbí fi ń sọ fún wa pé arba'un man kunna fihi kana munafiqan khalisan. Àwọn nǹkan mẹ́rin kan bẹ tá a bá ti ba lọ́dọ̀ yẹn, munafiki sam ni, kò lórúkọ méjì tá a máa pè, kò ní orúkọ méjì tá a pè ń tọ̀hún, munafiki là á máa pè wọ́n, olójú méjì ọ̀dàlẹ̀ là á máa pè wọ́n, asorunwájú pọ̀ mọ́ tìpàkọ́ là á máa pè wọ́n, kò lórúkọ méjì. Ànábì sọ bẹ́ẹ̀. Àwọn nǹkan tá ànábì kà yìí, wa man kanat fihi khaslatun minhunna kanat fihi khaslatun minan nifaq. Ó dáa, mẹ́rẹ̀ẹ̀rin wá sí lọ́dọ̀ ẹ̀ ń tọ̀hún, ààrẹ yọ kan lásán nínú ohun tá a fẹ́ kà yìí nínú wà yìí, àrí lọ́dọ̀ rẹ̀, á kà kún yín pé mùnáfìkì náà tún ni. Hatta yada'aha, títí ó fi gbé ìwà burúkú tí ń hun ni yóò fi gbé kalẹ̀. Nígbà tá ànábì fẹ́ sọ alákọ̀ọ́kọ́ tá ànábì fẹ́ júwe, ànábì ní idha tumina khan, gbogbo ẹni tí wọ́n bá fi ọkàn tán, tí wọ́n gbà àṣírí sí lọ́dọ̀ tó jàǹbá wọn, táṣírí ní tú síta, mùnáfìkì ni. Àṣírí ilé tó tú síta lọ́wọ́lọ́wọ́ báyìí tí ilé fi dàrú, tó jẹ́ orí ọwọ́ rẹ ni, mùnáfìkì nù. Àṣírí ibi iṣẹ́ tó ti tú síta látòrí ọwọ́ rẹ tí wọ́n fi gba ọ̀gá míì mọ́ ọ̀gá rẹ lọ́wọ́, mùnáfìkì ni ọ́. Àṣírí tó fi di pé ó yọ ọmọ jáde kọ́ lọ́dọ̀ bàbá rẹ̀ lórí ohun tí ó ṣe, mùnáfìkì ni ọ́. Ànábì ká lọ bẹ́ẹ̀, wa idha haddatha kazaba, lára pé kẹ́yìn sọ̀rọ̀ kó parọ́, mùnáfìkì ni. Wa idha ahada ghadara, tí ó bá di pé kó ṣàlùkà ní fáwọn èèyàn yóò yàgbẹ́, mùnáfìkì ni. Ànábì ká wọn lọ bẹ́ẹ̀. Ẹ wọ Al-Qur'an, ọ̀rọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala níbi pàtàkì ìláṣírí. Ẹ jẹ́ àwí fúnra wa, bẹ́ẹ̀ bá láṣírí, sábàbun lin-najah. Ẹ gbọ́ dáadáa, wan nasr, ọ̀nà kan ní tẹ̀yìn máa gbà fi láṣeyọrí tí ó sì ráàánú Ọlọ́run bá ọba alágbà tí ó rí ràn lọ́wọ́. Kìtìmánú lasirari nìyẹn, gbígbé àṣírí pamọ́, pàtàkì rẹ̀ lákọ́kọ́ ń wí o. Ẹ wà Nábì Yusuf alayhi salatu wassalam, nígbà tó lálàá tó sọ ma bára yìí pé inni ra'aytu ahada ashara kawkaban wash-shamsa wal-qamara ra'aytuhum li sajidin. Ó ní rẹ̀ bàbá mi, mo lálàá kan, mo rí àwọn ìràwọ̀ mọ́kànlá àtòrùn àtòṣùpá, gbogbo wọn ń wólẹ̀ fẹ́mi Ànábì Yusuf. Ńgbà bàbá rẹ̀ fẹ́ sọ fún ó ní ha aláyìí ọmọ ìyá àṣírí ni o, ya bunayya, mo pèrè ọmọ mi, àlá tó rọ́ fún mi ni, la taksur ru'yaka ala ikhwatik, mọ̀rọ̀ fáwọn ọmọ ìyá rẹ̀, àwọn ọmọ bàbá rẹ̀ tó kù, àṣírí ni, tọ́jú rẹ̀ o. Ẹ wo bàbá ń sọ bẹ́ẹ̀ fọmọ pé mọ̀rọ̀ àlá ni jáde síta o, fayakidu laka kaidan, tó bá débi pé ó rọ jáde sí wọn tí wọ́n gbọ́ báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pété pèrò léyìí tí ó sì dáa, tí wọ́n bá ohun tó láàní lálàá tí wọ́n sì bàjẹ́, nítorí pé inna Shaitan lil insan aduwwun mubin, èṣù bá ti wọnú ìgbésí ayé wọn, ọ̀tá ló jẹ́ fáwọn èèyàn wọn rí i pé àlá tí wọ́n ń láàyè ọmọ ológo lélẹ́yìí fẹ́ jẹ́. Bàbá rẹ̀ ní la taqsus ru'yaka ala ikhwatik, má rọ̀ jáde, tọ́jú ẹ̀, àṣírí ni, àìwé jáde síta. Ẹ̀yin náà wò pàtàkì títọ́jú àṣírí, ó ṣe pàtàkì nínú ilé ayé èèyàn. Ọ̀nà àbáyọ tí èèyàn máa fi láṣeyọrí ni pé ọmọ yẹn gbọ́dọ̀ láṣìírí kó tọ́jú rẹ̀. Bákan náà, líláṣìírí pàtàkì rẹ̀ náà ni pé bina'u thiqa wa ta'dhid al-alaqat, ìláṣìírí máa jẹ́ kí ìbáṣepọ̀ tó dán mọ́rán máa bẹ láàrin ìwọ pẹ̀lú ohun tó gbàṣírí sọ́dọ̀ rẹ̀, yóò fi ọkàn tán ọ. Lóògùn àti mọ̀ pé ọ̀rọ̀ tóun tó sojú sọ́dọ̀ ìyàwó, ọ̀dọ̀ bàbá alágbájá o, ọ̀dọ̀ ọ̀rẹ́ ti tòun kò jáde síta, á ìdánmọ́rán yóò lágbára. Pàtàkì rẹ̀ nìyẹn. Mọ́ tú jáde o, wàláhì tó ti tú jáde àfikọ́ náà forí jì ọ́. Lára rẹ̀ náà ni pé himayatu sum'a wal amnu shakhsi, ní máa jẹ́ ìdáàbòbò, ní máa jẹ́ ìmọrírì orúkọ èèyàn, kò ní jẹ́ kókó orúkọ èèyàn bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ti tó àṣírí aláṣírí tó ti nítorí ohun tó fẹ́ gbà, orúkọ ti bàjẹ́ báyìí o, àánú Ọlọ́run lèyí tó kù. Ẹni tó bá fẹ́ túrúkọ ara rẹ̀ sí, tí wọ́n bá gbàṣírí lé lọ́dọ̀, ó gbọ́dọ̀ mọ̀ pàtàkì pé àṣírí tí wọ́n gbé lé mi lọ́dọ̀ yìí o, àpọ́nlé ni wọ́n fi ṣe fún mi, mi gbọ́dọ̀ jẹ́ kórúkọ mi bàjẹ́.
Bákan náà, dalilu ala al-hikmat wal-muru'a, bẹ́ẹ̀ yẹn bá di pé wọ́n gbàṣírí lé lọ́dọ̀ tó tọ́jú rẹ̀, èyí ń tọ́ka fún ẹ pé ọmọlúwàbí yẹn lélẹ́yìí, ọ̀jọ̀gbọ́n lélẹ́yìí. À wọ́n rá àwọn èèyàn lẹ̀kẹ́ tó gbé wá bá ọ. Bá a bá ń bẹ nínú ayé, ẹ dákun, àṣírí táwa fi ń ṣeré yìí, a bá mọ pàtàkì ẹ̀, oore tí ń bẹ ń bẹ kì í bá dáa. Ọlọ́run ní wa awfu bil ahdi innal ahda kana mas'ula. Àlùkáwà ní tí wọ́n tọ́jú sí yín lọ́dọ̀, ẹ tọ́jú rẹ o, ẹ ṣíkà rẹ o, ẹ má jẹ́ ó jáde síta o, nítorí àlùkáwà ní ohun tá a padà béèrè lọ́dọ̀ rẹ ni pé báwo ló ṣe gbà. Ẹ wo, Ọlọ́run tún ní walladhina hum li amanatihim wa ahdihim ra'un. Àwọn tó jẹ́ pé gbogbo àgbàpamọ́ àlùkáwà ní tí wọ́n ṣe, wọ́n máa ń lákìyèsí rẹ̀, wọ́n yìí jẹ́ kó jáde síta lọ́dọ̀ ẹnìkan. Àṣírí ha tíjà ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́ méjì lásán, gbogbo nǹkan ti bàjẹ́, ẹbí ti túká, àwùjọ ti túká, Ìsìlámù ti túká, pàtàkì jùlọ láàrin àwọn àfáà lóde òní. Ihun tá a jọ ṣe ń kọ̀rọ̀ tẹ́nìkan ò sí ń bẹ̀, ẹ jẹ́ á mọ̀ pàtàkì hifzul asrar. Ìgbà tó jáde nísinsìnyí, ẹ rí i pé wàhálà ti dé nínú ẹ̀sìn. Ọmọ èèyàn gbọ́dọ̀ máa bẹ nínú ìjà pẹ̀lú ọmọlàkejì nítorí pé wọ́n jọ ní gbólóhùn aṣọ káṣírí tí ń bẹ láàrin wọn, kó ní máa tú jáde síta. Mùnáfìkì ni ọ́, mùnáfìkì ni ọ́. Àǹfààní wo ló fẹ́ gbà ń bẹ̀? Ló fi jẹ́ pé ó yẹ ká mọ rírì pàtàkì ihun tí ń jẹ́ àṣírí. Àṣírí táwa wí yìí, ó wá láwọn àyè kan tó jẹ́ pé yìí ti máa ṣẹlẹ̀. Alákọ̀ọ́kọ́, àwọn suwar, àwọn mọ̀wátì, àwọn àyè tó jẹ́ pé àṣírí yìí máa ń ṣẹlẹ̀ láàrin wọn. Àwọn àfáàjẹ́ ó kọ́kọ́ yẹ pé ká lọ sí ọ̀dọ̀ àwọn bayna zawjayni, láàrin lọ́kọ láya. Ha, àkíyèsí o, ìgbà tí fẹ́ ń dùn, tá ń lò fẹ́ gidi, tá a ti tọ́jú àṣírí síra wa lọ́dọ̀ lọ́kọ láya, ṣe làákàyè àṣírí tẹ́ ẹ tọ́jú sáàrin ara yín, tí gbólóhùn aṣọ ìbádìí kan dé, ẹ mọ́ tú jáde o, ẹ mọ́ tú jáde. Ẹ gbọ́dọ̀ dáàbò bo àṣírí ni, ẹ gbọ́dọ̀ bo àṣírí ara yín, pàtàkì jùlọ ma yata'allaq bi umur al-jima', ohun tó bá jẹ wọ́n pé láàrin ìwọ pẹ̀lú ọkọ rẹ, àṣírí pé ìsúnmọ́ra ẹni, má fi ṣeré wa ìtú jáde síta o. Ẹ̀sìn Islam kọ́. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ó kọ́ alẹ́ kọ́ yìí pé àwọn àṣírí èèyàn gbọ́dọ̀ bó nítorí àwùjọ, kò gbọ́dọ̀ jẹ́ kí nǹkan bàjẹ́. Lànà mi fi ní inna min asharri nnasi inda Allahi manzila yawm al-qiyama ar-rajulu yufdi ila imra'atihi wa tufdi ilayhi thumma yanshuru sirraha. Anabi ní sallallahu alayhi wa sallam, inna min asharri nnas, tábà wí pé talent tó fi jẹ́ ní bí jù láyé, ẹni tó burú jù láyé tí í ṣe ẹni ire, òun náà lẹni tó jẹ́ yí pé indallahi manzilatan yawmal qiyama, nípò lọ́dọ̀ Ọlọ́run, lẹ́ni tó jẹ́ ní ibi jù lọ́pọ̀ lọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ gbẹ̀ndàl kìyàmọ̀ òun. Ànábì ní òun náà lẹni tó jẹ́ yí pé yufdi ila imra'atihi wa tufdi ilayhi, ó ti rí hòhò ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ náà sì ti rí ìhòhò ọkọ, wọ́n ti mọ àṣírí àárín ìhòhò ara wọn bí wọ́n jọ ṣe jọ ń ṣe pọ̀, ó ti wà láàrin wọn nísìnyí. Ọkọ wa bẹ̀rẹ̀ sí ní mọ lọ túnà ṣírí pé báyìí lòun máa ń ṣe pẹ̀lú ìyàwó tòun, ìyàwó náà wá tó bẹ̀rẹ̀ sí ní mọ tú àṣírí ọkọ. Thumma yanshuru sirraha, wọ́n á bẹ̀rẹ̀ sí ní mọ fún àṣírí nìkan láàrin ara wọn. Ẹni bí ayé àti tàlkìyàmọ̀ ni ọlọ́jọ́ gbẹ̀ndàlkìyàmọ̀. Gbogbo àwa tá a mọ̀ báyàwó wa jọ ṣe sáà ní, tá a dé bẹ́ẹ̀sì wa, tá a dé ipò wa, tá a dé ayé wa, tá a bẹ̀rẹ̀ sí ní mọ̀ ṣe fàájì, àbáyé mo kàn yín alágbájá lálẹ́ àná, ha, orí bú ayé àti tàlkìyàmọ̀ ni, ẹ̀yin ò ní sọ̀kalẹ̀ rí rárá. Àṣírí ni, má bá ọ̀rẹ́ kan débẹ̀, àwàdà kan ò gbọ́dọ̀ débẹ̀, ìyàwó ò gbọ́dọ̀ lálàfisùn kan débẹ̀ tó máa ṣe àlàyé àṣírí ọkọ rẹ̀, báwo ni ṣe ń bá ọ sùn gbà fẹ́lòmíì, má jẹ́ má dánwò mà. Èyí tó ti dánwò nìkan náà bá wa ṣàforíjì. Àárín ní ẹ̀sìn Islam kọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ká tọ́jú àyè ni, bàbá tọ́jú ẹ̀, oríire ayé àti talkiyama ni fún wa.
Bákan náà, lára àwọn ààyè tó yẹ ká tọ́jú òun náà ni bayna sahibayni, nígbà táṣìírí bá ti ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́ méjì. Ọ̀rẹ́ nígbà ẹjọ́ ń ṣọ̀rẹ́ òdodo, ẹjọ́ ń ṣọ̀rẹ́ òtítọ́, ìmùlẹ̀ ní ẹ̀yìn tán náà jẹun, iná ìwọlẹ̀ ẹ̀yìn tán fi jẹun, ẹ̀tàn náà fi jẹun náà ni. Tí ìbá ṣe bẹ́ẹ̀, nǹkan mi ò ṣẹlẹ̀. Ẹ gbọ́ dáadáa, ẹ̀yin ọ̀rẹ́ méjì ni táṣìírí bá ń bẹ lọ́dọ̀ yín, tẹ́ bá jẹ́ mùsùlùmí òdodo, tẹ́ bá fẹ́ máa jẹ́ mùnáfìkì bá nàbí ṣe kàálẹ̀ kan. Ẹ gbọ́ dáadáa, nítorí hadith Ànábì wa Muhammad kan sọ fún ọ, ó ní idha haddatha ar-rajulu bi hadithin summa iltafata fahiya amana. Níjọ́ tí ọ̀rẹ́ ẹ̀ bá bá ọ tó wọ̀ tún, tó wọ́ sí, tó wọ́ wájú, tó wẹ̀yìn, tó ní ọ̀rọ̀ yìí bá ń bọ̀rọ̀ yìí, bá ń bọ̀rọ̀ yìí lọ́wọ́, má jẹ́ kí tí mi gbọ́ o. Ó ti di ìpamọ́, ìgbàpamọ́ lọ́dọ̀ ẹ̀ lọ́dún náà, àmánà ti dé, o gbọ́dọ̀ mú lọ́wọ́ báyìí ni, o gbọ́dọ̀ jọ kí ẹlòmíì kó ṣe kí ni kó gbọ́. Níjọ́ ẹlòmíì o bá ti di pé o gbàṣírí ni o sọ jáde síta fẹ́lòmíì, o ti jàǹbá ọ̀rẹ́ rẹ̀, anta munafik, munafik ló jẹ́ láyà tìlẹ̀ kìyàmá. Àyàfi tó o bá lọ débi pé o tún bá kó lọ rí ìyọnu rẹ̀. Ẹ dákun, àwa ọ̀rẹ́ òde òní tó jẹ́ pé ńgbà tí a jọ ń ṣe nǹkan pọ̀ ńgbà náà, inú wa ń dùn, a jọ ń ṣe fàájì náà ni. Nígbà tí gbólóhùn àwa sọ wá dé nísìnyí, àwọn tó àṣírí ọkọ ọ̀rẹ́ tó ń síta tún àṣírí ọ̀rẹ́ rẹ̀ ó fẹ́ tú síta, kí ló fẹ́ fi gbà? Tó bá jẹ́ mùsùlùmí gidi, ó gbọ́dọ̀ tún hifzul asrar gbọ́dọ̀ mọ̀ wá fún, ó gbọ́dọ̀ mọ̀ pàtàkì ohun tí ń jẹ́ ìgbàpamọ́, ohun tí ń jẹ́ àṣírí, débi pé kò gbọ́dọ̀ tí ọwọ́ rẹ̀ fi bàjẹ́, nítorí ibi tí wọ́n ń lọ ládàá tó fẹ́ gbà wọn àjọ Ọlọ́run. Àwọn àfa àwọn jẹ́ wáyé wa láàrin ni pé àdìsá Ànábì wa Muhammad yìí, gbogbo àwọn tá a jọ rẹ̀, al-akhillahu al-akhilla yawma idhin ba'duhum li ba'din aduwwun illa al-muttaqin. Bẹ́ẹ̀ bá ṣe ọ̀rẹ́, ṣe ọ̀rẹ́ gidi láyé o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ ọ̀tá ara wọn ni wọ́n jẹ́ lálkìyàmà illa al-muttaqin, àyàfi wọn bá jẹ́ olùpáyà Ọlọ́run. Ara olùpáyà Ọlọ́run náà ni pé tọ́ọ̀rẹ́ rẹ̀ bá gbàṣírí sí ọlọ́dọ̀, pàtàkì rẹ̀ kò dì mú, mọ́ fún jáde, mọ́ fún ká jáde síta, o gbọ́dọ̀ tó àṣírí ní síta tó bá jẹ́ ọ̀rẹ́ gidi o. Tẹ́ ẹ bá tún jọ pàdé lálkìyàmà, tẹ́ ẹ mọ́ jọ ṣọ̀rẹ́, ẹ̀kọ́ ni fún wa. Lára àwọn àyè tó jẹ́ pé àṣírí máa bẹ láàrin wọn tí a gbọ́dọ̀ jẹ́ kó tú jáde síta, bainal abd wabnihi aw wabnatihi, òun náà ni gbogbo àṣírí tó bá ti ṣẹlẹ̀ láàrin bàbá àtọmọ, ìbá ìjọkùnrin ni, ìbá ìjọbìnrin ni, àṣírí tí bá ń bẹ láàrin wọn ni arọ gbogbo ọmọ pátá. Gbọ́ dáadáa o, bàbá rẹ̀ pè ọ́, ó gbàṣírí lé ọ lọ́wọ́, bá mi tọ́jú àṣírí yìí, nǹkan ńlá ni o, àmánà ni o, o ò gbọ́dọ̀ tú jáde síta o. Bá mi, ẹ bá mi tọ́jú ọ̀rọ̀ yìí pamọ́ síbẹ̀, ilẹ̀ rẹ̀ ò tí mọ́. Bàbá pàápàá àwọn náà ò gbọ́dọ̀ kọjá àyè o, kó lọ́mọ mi ní ohun tí n bá fẹ́ ṣe ń ṣe náà ni. Bàbá ẹ̀ ń kọjá àyè nu, ohun tí ń jẹ́ àṣírí làṣírí ò mọ̀ jẹ́, èèyàn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Láàrin ni tá a wí yìí, láàrin bàbá àti ọmọ, ẹ jẹ́ mọ̀ ipò ṣẹlẹ̀ láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Asarra nabiyyu sallallahu alayhi wa sallam khabara qurbi mawtihi wa intiqalihi ila rafiq al-ala libnatihi Fatima radiyallahu ta'ala anha wahdaha. Allahu akbar. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tọ́jú àṣírí pamọ́ sí ọ̀dọ̀ ọmọ rẹ̀ Fatima nìkan. Nígbà tásìkò tó tánàbí fẹ́ dágbére fáyé, tó fẹ́ lọ sálkìyàmà, Allah, ànábì wa rí i pé Fatima, mo fẹ́ tọ́jú àṣírí kan sí ọ lọ́dọ̀. Ẹ̀kọ́ ni o, àṣírí làṣírí ò mọ̀ jẹ́ o. Ẹ̀kọ́ ṣe lára ànábì o, òun pẹ̀lú ọmọ ẹ̀ Fatima. Nígbà tásìkò tó tánàbí fẹ́ kó nu ayé tó ti súnmọ́, tó fẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run bá ọba rẹ̀, ó tọ́jú àṣírí ìpamọ́ sọ́dọ̀ Fatima sarahatan, ó wí jáde fún pé Fatima, àsìkò tó, mo fẹ́ lọ. Mushafahatan, ó wí ní gbólóhùn jáde. Fabakat, Fatima bá bẹ̀rẹ̀ sí ní sunkún. Láàrin bàbá sí ọmọ, ah, Ó ní gbàṣírí pamọ́ síbẹ̀ o. Ànábì rí àwọn sàábé mẹ́ngbà náà, kò sì ṣe wí fún wa. Àmọ́ Nábì sì ń sọ fún Fatima yìí pé mọ́ sunkún, kò tí ì mú ẹkún wá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ kí gbogbo aká lè gba ẹ̀kọ́ lára rẹ̀. Bàbá bá tọ́jú àṣírí sọ́dọ̀ ọmọ, ọmọ bá tọ́jú àṣírí sọ́dọ̀ bàbá, kò gbọ́dọ̀ jáde síta, èèwọ̀ ni. Tẹ́yìn bá jẹ́ mùsùlùmí gidi o. Àmọ́ bá rọ̀ wá lọ náà, akọ́kọ́ tẹ pósí mi náà. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí à ń bá ń bọ̀ wá, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tọ́jú ọ̀rọ̀ yìí pamọ́ sí ọ̀dọ̀ ọmọ rẹ̀ tí ń jẹ́ Fatima radiyallahu ta'ala anha. Ó gbà wá, Fatima bá bú sẹ́kún. Èwo tún lélẹ́yìí? Thumma asarra ilayha thaniya ba'da khuzniha ala simai khabarin firaqihi bi annaha satakunu awwala ahlihi luhuqan bihi. Ní kẹ́yìn tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún Aisha pé ọjọ́ mi ti ń súnmọ́, mú lọ mú lọ́wọ́ báyìí. Ànábì tó ní tó ń gbà ṣé lẹ́yìn ló mú ló fi ń sunkún, tó ń gbà ṣírí mi. Ìwọ tí ń jẹ́ Fatima yìí, ìwọ náà ni alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ wá bá èmi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹbí wa. Fasurat bidhalik, inú Fatima wa dùn, fadahikat, ọba wa bú sí ẹ̀rín. Fatima banújẹ́ ńjọ́ náà. Àmọ́ gbàtà nàbí sọ fún yín pé àmà tarda an takuni sayyidati nisa'il mu'minin, ṣé o fẹ́ kó máa jẹ́ aṣíwájú gbogbo àwọn mu'minati lóbìnrin lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama ni láwọn obìnrin? Inú ẹ̀ dùn, òun náà dùn, inú ẹ̀ dùn. Ìbànújẹ́ ti bí ó gbé kó, àṣírí ni ó tọ́jú rẹ̀. Wa hafazat sirra abiha, Aisha tọ́jú àṣírí bàbá rẹ̀ ńjọ́ náà, kò wí fẹ́nìkan, kò tú fẹ́nìkan, títí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi papòdà, ó fi jáde kó nínú ayé. Àṣírí tí bàbá rẹ̀ tọ́jú sí ọ lọ́wọ́, àwọn onílé kejì wọ́n ti ń gbọ́ ọ. Bàbá rẹ̀ rí àwọn yẹn ńlẹ̀ tí wọ́n pọ̀ náà kó tó di bó fẹ́ tọ́jú àṣírí sí ọ lọ́wọ́. Ó mọ̀ yìí pé ọmọ yìí ó nínú tó lè gbé ọ̀rọ̀ pamọ́ sí lákìyèsí o. Àìtó àṣírí bàbá ẹni o. Fatima tọ́jú àṣírí ìpamọ́, kò wí fún sábẹ́ kan, kò wí fẹ́nìkan, títí ó wà nínú rẹ̀ mẹ́ pé ànábì ti fẹ́ kú. Ah, bàbá yìí fẹ́ lọ ni. Ó wà nínú rẹ̀ mẹ́ pé òun lálákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ń bẹ nínú rẹ̀ yìí pé ah, òun náà ni alákọ̀ọ́kọ́, òun náà ni ó máa jẹ́ olórí gbogbo àwọn obìnrin lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmá tí ń jẹ́ mùmínì. Ah, àṣírí ńlá ni. Fatima tọ́jú àṣírí títí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi kú. Ẹ wo, ó ti lè tú jáde síta tẹ́lẹ̀, àmọ́ ó mọ pàtàkì ohun tí ń jẹ́ ìtọ́jú àṣírí sọ́dọ̀, kò wí fẹ́ nìkan títí ànábì fi kú. Èyí ń lọ bẹ́ẹ̀. Lára àwọn ibi tó yẹ kí àwọn ẹni tí ìmọ̀ ṣẹlẹ̀ láàrin wọn tí wọ́n fi mọ́ tọ́jú àṣírí, òun náà ni pé yajibu hifzu sirril hayyi wa yahrumu al-bahu bihi wa kadhalika al-mayyit. Gbogbo àwọn tá a máa tó àṣírí àwọn òkú, ó dọwọ́ wa. Aláyẹ̀ tí ń bẹ láyé, tó bá di pé ọ̀rẹ́ rẹ̀, bàbá rẹ̀, àbẹ́gbọ́n rẹ̀, àbíyàwó rẹ̀ pẹ́yìndà tó ti lọ alkiyama, àṣírí tí bá ń bẹ láàrin wọn kò gbọ́dọ̀ ròyìn pé nítorí pé ó ti lọ sálkiyama ni kó tó àṣírí ni. Èèwọ̀ ni o. Ó gbọ́dọ̀ tó àṣírí ni, ó gbọ́dọ̀ bó.
Nítorí fal muslim hurmatuhu mayitan ka hurmatihi hayyan, ọ̀wọ̀ tá a bá fún mùsùlùmí ló kú nígbà tó kú kalẹ̀, ọ̀wọ̀ tó nídìí rẹ̀ tá à ń fún láláyẹ̀ náà la gbọ́dọ̀ fún nígbà tó kú. Ó gbọ́dọ̀ sọ pé àwọn ohun ti kú tí ẹ ti lọ náà nìyẹn, ohun tó bá tẹ̀ tó àṣírí kan nísìnyí èyí kò mú nǹkan kan lọ rárá o. Ọ̀wọ̀ tó yẹ kó o fún, ẹ̀tọ́ tó yẹ kó o fún, àpọ́nlé tó yẹ kó o fún ńgbà tí ń bẹ láyé, ńgbà tó dòkú ni o gbọ́dọ̀ dá a padà fún, o gbọ́dọ̀ yóò bàjẹ́. Àmọ́ àwọn àfàjẹ́ oyè ayé pé gbogbo ohun tó kù bá ṣe min wujuhil khair ní àwọn nǹkan ṣe olóore tó bá bùkátà yìí pé ká sọ yìí pé lágbájá o tó kù ó ṣe nǹkan olóore báyìí, ńgbà níta bá tó àṣírí ẹ̀ kó lè máa jàǹfààní fáwọn ẹni tó kù, a lè tú jáde síta. Gbogbo àwọn tá à ń tú àṣírí àwọn tí wọ́n ti lọ láṣìírí tọ́lọ́hún bò tí ò tú títí ó fi kú, láṣìírí tó jẹ́ pé ìwọ náà nìkan ló mọ̀, ìwọ ìyàwó nìkan ló mọ̀, ìwọ ọmọ nìkan ló mọ̀, ìwọ ọ̀rẹ́ nìkan ló mọ̀, tó wá ń tú jáde níkẹyìn tó kú. Ẹ̀yin tiẹ̀ náà ṣe mọ̀ pé ìwọ náà ò láṣìírí kan tẹ́lẹ̀, ìwọ náà ò dáa. Ẹ̀yin mọ̀ bó àṣírí òkú ni gẹ́gẹ́ báyìí yẹn ṣe ń bó àṣírí rẹ̀ láláyẹ̀. Ẹ wá rí Sayyidat Fatima níkẹyìn tí bàbá rẹ̀ kú bùṣe ló ṣẹ̀ṣẹ̀ wá nídìí pé ó wá wí jáde fáwọn èèyàn yìí pé bàbá tòun òun gbà tí ń bẹ láyé òun, ó tọ́jú àṣírí báyìí kalẹ̀ sọ́dọ̀ ti tòun, àṣírí báyìí kalẹ̀ sọ́dọ̀ ti tòun. Ńgbà tó dibi pé bùkátà dé níbi ọ̀rọ̀ ni Fatima ṣẹ̀ṣẹ̀ wá wí jáde síta. Àwa tá a ti fi àṣírí fi da lérú, ẹ̀yin ìyá wa pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Naam, àwa kò ń bẹ̀. Bayna al-amil wa sahib al-amal wal khadim wa sayyidihi. Gbogbo àwa tí wọ́n gbà síṣẹ́, ìwọ àṣírí ń bẹ láàrin ìwọ àtọ̀gá rẹ, àṣírí ń bẹ láàrin ọmọṣẹ́ pẹ̀lú ọ̀gá, àṣírí ń bẹ láàrin ọmọ ọ̀dọ̀ pẹ̀lú ẹni tó gbà síṣẹ́. Àkíyèsí ni òun tá a bá jẹ́ mùsùlùmí òun, ẹ̀yẹ́ tú jáde o, rárá o gbọ́dọ̀ tú. Ahmiyatul asrar ẹ̀yẹ́ gbọ́dọ̀ mọ̀ pàtàkì ohun tí ń jẹ́ àṣírí. Ọ̀pọ̀lọpọ̀ tó yà tó jáde síta ti túlé ká, ó ti baṣẹ́ jẹ́ mọ́ àwọn èèyàn lọ́wọ́. Ẹni ọlọ́lá ti dẹni ìrẹ̀lẹ̀, ẹni iwájú ti dẹni ẹ̀yìn báyìí, ẹni tí ń ga ti dẹni tó yẹ pé ó ti dẹni àná. Allah, lára àṣírí tó tọ́jú sí wa lọ́dọ̀ táwa mú ipa afẹ́ bá tiẹ̀ jẹ́. Gbogbo ẹ̀yin ọ̀gá iléeṣẹ́ tẹ́ ń tọ́jú àṣírí sọ́dọ̀ ọmọọṣẹ́, gbogbo ọmọọṣẹ́ tí wọ́n ń tọ́jú àṣírí sọ́dọ̀ wa, àkíyèsí o. Anas bin Malik radiyallahu ta'ala anhu, ọ̀kan nínú àwọn sábẹ́ ànábì wa Muhammad ni khadimu nabiyyi sallallahu alayhi wa sallam, ó gbéra rẹ̀ jọ fànàbì yìí mọ́ lóra rẹ̀ fànàbì púpọ̀. Ó sọ báyìí pé asarra ilayya nabiyyu sallallahu alayhi wa sallam sirran, ó lànàbì tọ́jú àṣírí kan pamọ́ sí ọ̀dọ̀ ti tòun. Ẹ gbọ́ o, khadimu nabiyyi ni ẹni tí mo ń ṣe bọ̀ yìí sí fànàbì wa Muhammad ni o, Anas bin Malik. Ó wọ́n lànàbì tọ́jú àṣírí kan pamọ́ sí ọ̀dọ̀ tòun. Fama akhbartu bihi ahadan ba'da. Ànábì mẹ́láyé òun ìfẹ́ nìkan títí ànábì fi kú, òun ò tún ìfẹ́ nìkan. Ó ní walaqad sa'alatni Ummu Sulaim, yàní Ummu, ó ní ìyá tòun tí ń jẹ́ Muslim wá béèrè lọ́dọ̀ ti tòun. Fama akhbartuha bihi, ọlọ́run kọ́ mọ́mọ́ à ẹgbẹ́jú bọ̀ mẹ́, àṣírí ànábì ni, àṣírí ọ̀gá mi ni mi lè tún fún yín. Allah, ìwọ tí ó jẹ́ pé òun ti ibi iṣẹ́ dé táì ti ibi iṣẹ́ dé lẹ́ẹ̀kan náà báyìí, wọ́n sọ fún ìyàwó ẹ̀ pé ah ọ̀gá àtàwọn Ọlọ́run ní kò ṣàánú ẹ̀ o, àwọn tòsí báyìí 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 kan. Pàtàkì jùlọ àwa tá ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ìjọba, àbátáwà tá ń ṣiṣẹ́ ní sòsìtè, à ń délé lẹ́ẹ̀kan náà báyìí, àṣírí sòsìtè, àṣírí ibi iṣẹ́ wa, ọwọ́ ìyàwó wa là ń gbé sílẹ̀ kan náà, tó sì jẹ́ pé wọ́n gbà wá síṣẹ́ ni. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ti ń ba nǹkan jẹ́ púpọ̀. Mùsùlùmí kò gbọ́dọ̀ sí nínú wa mùsùlùmí munafik lànà bí pé tó wọ́n gbà ọkàn wọ́n fọkàn tọ́ ni wọ́n gbà ọ́ ní sékìrìtẹ̀ síbẹ̀. Sékìrìtẹ̀ tẹ́ ń gbà ọ́ ní sìn, ó ti ń jàǹbá wọn, ó sì ń gba oṣù, ó ti ń jàǹbá wọn. Ń ta munafik, munafik làwọn kára wọn kùn sí lànà bí wa Muhammad sallallahu alayhi wa sallam sọ. Ọ ní ìyá tòun bèrè lọ́dọ̀ tòun sọ pé mama a eléyìí ni kò nídìí o, ọ̀rọ̀ àdìsí ànábì wa Muhammad ni.
Àṣírí ànábì tí ń bẹ lọ́dọ̀ tuntun òun ò lè tú fún yín. Ìrìwáyà mi tó ń sọ yìí pé nínú Anas bin Malik lẹ́ni sọ fún yìí pé ba'athani ila haja. Anas bin Malik ó ní ànábì gbóhùn dìde lásìkò ayé rẹ̀ yìí pé kóun lọ bí àbùkátà kan fóun. Fa abtatu ala ummi, ó ní òun wá ń fa sẹ́ńlẹ̀, òun ò tètè lọ yanjú, òun ò tètè lọ rí mọ́mọ́ títòun yá títòun. Falamma jitu, nígbà tóun dé, kultu qalat, ìyá tó wọ́n sọ pé ma habasa, kí ló di ọmọlẹ́ ìrẹ́ ọmọ mi Anas bin Malik tí ó tètè fi wálé? Yìí wọ́n sọ fún ìyá rẹ̀ pé ba'asani Rasulullahi sallallahu alayhi wa sallam li haja, ànábì ló ní kí n lọ bá òun yanjú bùkátà kan, òun tètè fi lọ bẹ́ẹ̀. Qalat, ìyá rẹ̀ wọ́n sọ pé ma hajatu, irú bùkátà òní? Ní ah mọ̀mọ́, bùkátà ànábì, innaha sirr, àṣírí ni ilé wí fún yín. Ẹ wò ya pẹ̀lú ọmọ ń sọ fún ìyá rẹ̀ pé àṣírí ànábì ni o. Nígbà tí ìyá rẹ̀ wípé irú ah mọ̀mọ́, ẹ mọ́ lọ bẹ̀, ẹ mọ́ fi ṣèbínú, mi ò ní ṣẹ̀yìn o, ní ìfẹ́ ṣe ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní innaha sirru, àṣírí ni tánàbí gbé pamọ́ sọ́dọ̀ ti tòun. Qalat, ìyá rẹ̀ wọ́n sọ wípé la tuhdithanna bi sirri rasulillahi sallallahu alayhi wa sallam ahadan. Dọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, o gbọ́dọ̀ tú àṣírí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, o gbọ́dọ̀ tú jáde fẹ́nìkan. Gbogbo àwọn tá a ti tú àṣírí àwọn ọ̀gá wa nílé iṣẹ́, ní sòṣìṣẹ́ wa, níbi tí wọ́n gbà wá sí, à ń délé lẹ́ẹ̀kan náà bá ìyàwó wa lákọ́kọ́ pé fún gbà òun náà gbà, ó pa àwọn ọmọ rẹ̀ pé ọ̀gá àwọn ọ̀rẹ́ àwọn nílé iṣẹ́ ibi tí bàbá yín ti ń ṣiṣẹ́ nǹkan báyìí báyìí. Wọ́n fọkàn tán ọ ní ìyẹn fi gbà ọ síbẹ̀. Mùsùlùmí ṣe bẹ́ẹ̀. Ó yẹ ọ nísìn, àṣírí làṣírí ọmọ jẹ́. Ẹ wò ya pẹ̀lú ọmọ, ẹ wà nẹ́bì pẹ̀lú báwo ní jẹ́ sàábé rẹ̀, ó tọ́jú ohun tí ń jẹ́ àṣírí ànábì wa Muhammad. Ó kọ̀ fún màmá, ó ní ẹ̀ lè gbọ́ o, àkàìmọ̀ àṣírí tẹ̀yìn ti tú fún ya yín tó jẹ́ àṣírí ọ̀gá yín. Pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ á ronú pìwàdà. Gbogbo àwọn àyè yìí, ẹ̀sìn Islam kọ́ wa wípé a gbọ́dọ̀ dáàbò gbogbo àwọn àyè yìí, a gbọ́dọ̀ jẹ́ kí àwọn àṣírí kó ṣe kíni, kó tú jáde síta. Àṣírí táwọn ń rò jáde lónìí, a gbọ́dọ̀ jẹ́ ó tú jáde sí ìta gbangba. Ìbáyìí tá a ti tú nìkan lọ́hùn kó yáfi wa. Bákan náà, lára àwọn àṣírí tí ò gbọ́dọ̀ jáde síta, asrarul buyut, àwọn àṣírí ilé wa, àwọn àṣírí ohun tí ń ṣẹlẹ̀ nínú ilé wa, láàrin bàbá wa àti ìyá wa, láàrin àwọn ọmọ, láàrin fàmílì wa ń bẹ, a gbọ́dọ̀ tú jáde síta, kó dáa. Tàlẹ́ńtà wọnú ilé wọn tá à ní báṣòro wọn bẹ. Ẹ gbọ́ dáadáa, pa wọnú ilé kan láà ní rí ṣòro tiwọn náà, làwọn náà ò ní rí dààmú wọn. Àwọn ń bo ni, wọ́n ń bo àṣírí wọn ni. Bí wọ́n sì ṣe mọ ni wọ́n fi ń bo nǹkan wọn ni kí wọ́n bá lè níyì ń ta. Gbogbo àwọn tá à ń tú àṣírí, ma yaduru dakhil al-buyut, ihun tí ń ṣẹlẹ̀ nínú ilé wa jáde síta, ẹ̀ṣẹ̀ ni. Bò àṣírí ilé yín, kò fún ilé yín níyì, kò fún ilé yín ní karamu, kò fún ẹbí yín ní àpọ́nlé. Ìyá mi ti pàtàn mi fáwọn ẹlòmíì ládùúgbò nítorí ọkọ ẹ̀. Ó ti pàtàn àwọn ẹbí ọkọ rẹ̀ fún onídìílé wọn. Àṣírí ilé ọkọ ló ń tú, àṣírí ilé ìyàwó tiẹ̀ náà ló ń gbé jáde síta yìí, kò dáa. Ọlọ́run tó bò ó, ẹ̀gbọ́n tọ́lọ́run títú tẹ́yìn tú jáde síta ni tó ti jáde sínú ayé, nǹkan ti bàjẹ́ lọ́nu. Ànábì ni wà mùnáfíkì ni, a gbọ́dọ̀ bá lọ́wọ́ yín. Bákan náà, majalisil mashura wan nasiha, gbogbo ààyè tó jẹ́ pé wọ́n pè wá sí táàjọ dámọ̀ràn, báwo ni ló ṣe gbà fi lọ wájú, báwo ni iléeṣẹ́ ó ṣe gbà fi lọ wájú, báwo làwùjọ ó ṣe gbà fi lọ wájú, báwo ni Islam ó ṣe gbà fi lọ wájú. Àṣírí tí a máa tọ́jú, tí wọ́n tọ́jú kalẹ̀ sọ́dọ̀ wa ń bẹ́, a gbọ́dọ̀ gbé jáde síta, èèwọ̀ ni. A gbọ́dọ̀ mọ rírì rẹ̀ pé wọ́n ṣàwọn ẹnìkan náà ni kí wọ́n tó rí wa pé eléyìí ò nínú tó lè gbé àṣírí sí ọ̀rọ̀ tá a fẹ́ sọ fún yìí títí a fi rí ọ̀nà àbáyọ. Gbogbo ẹ̀yin yá wa, Tá ń lọ, tá ń ṣòwò, àbáwọ̀ ọkùnrin náà, ìyàwó wa míì tó kún lé ọkọ, ẹjẹ́ mọ̀ ìpọ̀rọ̀ ta ẹjọ́ tá a rò nínú mọ́tò ń jọ́ kínní ni wọ́n fi gba ọkọ mọ́ra lọ́wọ́. Ẹjọ́ tá a rò láàrin àwọn ọ̀rẹ́ wa lórí kí ṣe wa náà nìyàwó wa fi dẹni tí ò gbélé mọ́. Nígbà tí jọ wọ mọ́tò pẹ̀lú àwọn èèyàn bí tá a ti ń rojọ́ wa, àwọn èèyàn ti mú wọn ti piké wọn tí wọ́n fẹ́ piké mẹ́, bí tá a ti ń rojọ́ ìyàwó wa, ọ̀lẹ́ míì tóun náà agbárí tiẹ̀ náà ó sì lágbára ju tiẹ̀ lọ, ó ti gba ìyàwó mọ́ ọ lọ́wọ́ tipẹ́tipẹ́tipẹ́, ayé sì ń lọ náà nù. Àìláṣírí rẹ ló jẹ́ o bá débi wípé gbogbo àwọn àdánwò yìí ń kàn ọ́. Gbogbo inú ilé ayé tá à ń bẹ yìí, ẹnì kọ̀ọ̀kan gbọ́dọ̀ ṣe kí ni, ẹnì kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní àṣírí ni. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala níbi sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ayal Qur'an al-Karim, ó ní yá ayyuhal ladhina amanu, mo pè ń tẹ́ gba Ọlọ́run ọba aláàgbọ̀. Àwọn ní wákàtí mọ́ràn, àwọn aláwẹ̀ Ramadan, àwọn oní hajj, àwọn oní zaka. Ọlọ́run ní la takhunu Allaha war rasul, ẹ má jàǹbá òun Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Ha, à ń jàǹbá ohun tọ́lọ́run gbé pamọ́ sí wa lọ́dọ̀. Ẹ má jàǹbá òfin Ọlọ́run. Ìhun tọ́lọ́run bá ní àṣẹ òun ni ẹ jẹ́ àṣe, ìhun tánàbí ní ẹ jẹ́ àṣe òun ni ẹ jẹ́ àṣe, ìhun tí Ọlọ́run kọ̀ tánàbí kọ̀, ẹ má tọwọ́ bọ̀, ẹ má jàǹbá rẹ̀, ẹ jìnnà sí, ẹ má jàǹbá rẹ̀ rárá. Tẹ́ ẹ bá wá débi pé jàǹbá rẹ̀, fatakunu amanatikum, ẹ jàǹbá àmánà tọ́lọ́run ọba aláàṣẹ kí ni ó gbé pamọ́ sí yín lọ́dọ̀, òun lè jàǹbá rẹ̀ ni. Bẹ́ẹ̀ báyìí ti jàǹbá àmánà tọ́lọ́run gbé pamọ́ sí lọ́dọ̀, wa antum ta'lamun, tẹ́sí mi pé ohun táwọn jàǹbá rẹ̀ ìyà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wàhálà ti dé. Òde òní ibi tá jàǹbá ara wa dé, ọkọ ò fi ọkàn tán ìyàwó mọ́, ìyàwó ò fi ọkàn fi tán ọkọ mọ́, nítorí ìbá àṣírí tí wọ́n sọ láàrin ara wọn, ìyàwó ti gbọ́n ta, ọkọ sì ti gbọ́ tíyàwó náà tiẹ̀ náà wà pàǹtà. Ó wá pẹ́ ní tá a fẹ́ gbé àṣírí wa lé lọ́wọ́ báyìí. Ẹ sì mọ̀ yí pé ohun tí ń jẹ́ àṣírí nǹkan kan tó jẹ́ pé tí bá ń bẹ nínú èèyàn tẹ́yìn ò bá tí rẹ́ nìkan gbé pamọ́ sọ́dọ̀ ẹ̀, yóò máa jẹ yẹn yanu ni pé ah, mo gbọ́dọ̀ fi ọ̀rọ̀ yìí fi lu ẹnìkan, ńgbà náà nínú náà ó tù díẹ̀. Àwa ni wọ́n wá rí yìí, ni wọ́n wá ní wọ́n fẹ́ gbé àṣírí lé lọ́dọ̀ yìí. Àṣírí tí wọ́n gbé lé wa lọ́dọ̀ nísìnyí, èyí tí ìyàwó gbé lé ọkọ lọ́dọ̀, èyí tọkọ gbé lé ìyàwó lọ́dọ̀, gbogbo ẹ̀ nísìnyí òun ló ti wà ń ta yìí, ọwọ́ ò la fẹ́ fi jẹ́. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fi kọ́ alẹ́ kọ́ púpọ̀ pé àdábà hifzu sirri ó gbọ́dọ̀ wà lọ́dọ̀ wa. Ẹ̀kọ́ tẹ̀yẹn máa ní tẹ̀yẹn Islam fi kọ́ alẹ́ kọ́ pé ẹ̀kọ́ ìní inú àṣírí ó gbọ́dọ̀ ní, mùsùlùmí gbọ́dọ̀ ní. Ẹ gbọ́ dáadáa, mùsùlùmí gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ ní. Bẹ́ẹ̀ bá sì ti ní ìfọ̀kànbalẹ̀ ni ó jẹ́ fi yàn. Àánú ni o lásìkò tá ń lò yìí o, bàbá ńlá àánú ni o, tó sì jẹ́ pé mọ̀sùlùmíyà ńlá ni, responsibility ńlá ni, àmánà tọ́lọ́hun gbé, ẹ gbọ́, tó lóun gbé fún sánmà méjèèje, ilẹ̀ méjèèje, àtòkè àti gbogbo ẹ̀ tí wọ́n kọ̀, ashfaqna minha, wọ́n sá, wa hamalaha al-insan, ẹ̀yẹn ṣẹ́yà gbangba ó dé olóhùn gbà, innahu kana zaluman jahula, aláìmọ̀kan alábòsí ó gbà, òun lágbà tán nísìnyí láyé ń dànù báyìí. Kò sáṣìírí nínú ayé mọ́ òun. Bí ìyàwó tọ́jú àṣírí sọ́dọ̀ ọkọ nísìnyí, ẹ̀rùn mọ̀ bá. Bọ́kọ tọ́jú ìyàwó àṣírí sọ́dọ̀ ìyàwó, ọkọ tọ́jú àṣírí sọ́dọ̀ ìyàwó rẹ̀, ẹ̀rùn mọ̀ bá. Àwa ọ̀rẹ́ méjì nísìnyí, àmọ́ àwa tí wọ́n ń sá fúnra wa nísìnyí pé ah, ṣé tí n bá sì sọ̀rọ̀ fún babalágbéyà nísìnyí pé wà mọ́rọ̀ ìdání sí ọ̀rọ̀ yóò sì ní jáde síta, wàhálà wa. Tí ìgbésí ayé mùsùlùmí ò sì gbọdọ̀ rí bẹ́ẹ̀. Mùsùlùmí gbọdọ̀ gbìyànjú kó nínú tí ó máa gbé àṣírí sí. Ẹ gbọ́ dáadáa, ayé wa lónìí ẹ jẹ́ kún fàdúà.
Gbogbo ibi tá a ti rojọ́ àṣírí tí wọ́n ń gbélé wa lọ́dọ̀ tá a ti fi ba nǹkan jẹ́ dé, ẹ̀já jáwọ́, àtúnṣe ni ẹjá wá. Gbogbo ibi tó jẹ́ pé a ti túlé ká, a ti tú ẹbí ká, àṣírí tá a ti lọ tún bẹ́ẹ̀ tí wọ́n ti pín yẹ́lẹyẹ̀lẹ, báwo la fẹ́ ṣe gbà báyìí? Ọ̀nà àbáyọ sì ń bẹ ńlẹ̀ ju wípé Ọlọ́run náà làá ké pè, láàtú gbìyànjú. Ọlọ́run wà ní mo yáàfi gbogbo yín, ẹ̀rẹ́ pọ̀. Ẹ jẹ́ aláṣírí o nínú ayé, ẹ jẹ́ aláṣírí. Mùsùlùmí gbọ́dọ̀ láṣírí, ọkọ gbọ́dọ̀ láṣírí, ìyàwó gbọ́dọ̀ láṣírí, ọmọ gbọ́dọ̀ láṣírí, ọ̀rẹ́ gbọ́dọ̀ láṣírí, ọ̀gá sọmọ iṣẹ́ wọn gbọ́dọ̀ fi ọkàn fi tánra wọn. Gbogbo àyè tí wọ́n bá gbé wa sí láwọn post, gbogbo àṣírí iléeṣẹ́ wa ń bẹ̀, ká tọ́jú ẹ̀, document wa, ẹ má jẹ́ ó lọ o. Mo ṣe photocopy document, ó mọ̀ mú dání, ó mọ̀ mú kàn dání sílé. Ó bá di ọjọ́ ọ̀la, nítorí tẹ́jọ́ bá dé, kó lè lóun fẹ́ òun fẹ́ bàjẹ́. Àmọ́ náà ni o, mùsùlùmí ò gbọ́dọ̀ bá wọn lọ́wọ́ ń bẹ̀ o. Gbogbo èyí wọn ni tó bá lọ mu dhalika mata'ul hayati dunya, adùn ayé lélẹ́yìn wọn, ó padà rọjò lálùkìyàmọ̀. Kullukum mas'ul wa kullukum ra'in wa kullukum mas'ul an ra'iyatihi. Responsabilité tí wọ́n gbélé ọ lọ́wọ́ ni, wàláyé tó ń gba oṣù lórí rẹ̀, wàláyé ó rojọ́ lórí rẹ̀ lọ́jọ́ gbẹ̀ndà kìyàmà. Mọ́rọ̀ yìí pé èmi náà ń ṣe fún wọn, mọ́ bá wọn ṣe o, mùsùlùmí ò gbọ́dọ̀. Èyí tó bá jẹ́ tiẹ̀ ni o ṣe ń bẹ́ẹ̀, ó mọ ipá kìyàmọ̀ ń bẹ́ẹ̀ fún un, kí wọ́n má fi torí tayé kó fi bàtà kìyàmọ̀ jẹ́. Àánú Ọlọ́run yóò mọ bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ká dúró ti Ọlọ́run, ká padà sọ́dọ̀ Ọlọ́run, ká nínú àṣírí, ká kún fún bẹ́ẹ̀ Ọlọ́run. Ọlọ́run yóò kún wa, yóò pẹ̀lú wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.